Ọjọ́ tí àgbà ọ̀jẹ̀ nínú àwọn olóṣèlú tayé àtijọ́ tó tún lògbà títí di tayé ìsìn tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ní ìgbà tó kú, bí ààrẹ ṣe ń kọ lẹ́tà, òun làwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa ń kọ lẹ́tà, ní gómìnà ìpínlẹ̀ Ògùn gan ń kọ lẹ́tà, ní gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kédàárò pé ẹni ńlá lọ, erin wó. Ta ni mò ń sọ nípa ẹ̀? Olóyè Ayọ̀ Adébánjọ ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé lóòótọ́ o, bàbá yìí dàgbà, ó kú lẹ́ni ọdún 96, 96. Àmọ́ ṣá, ó jẹ́ ẹnìkan tí ìran Yorùbá ò lè gbàgbé láéláé nítorí àwọn iṣẹ́ takuntakun tó ti gbélé ayé ṣe. Ṣé lásìkò FEDECO ni? Àbí lásìkò tí ìlú ń gbóná jọinjọin nígbà tí àwọn ológun tí wọ́n ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà? Bàbá Ayọ̀ Adébánjọ tún wà lára àwọn tó jẹ́ pé nǹkan tí ó bá gbàgbọ́ nínú ẹ̀ báyìí, kí gbogbo ayé má gbà á gbọ́ mọ́ lórí ẹ̀, kó máa sọ pé ṣé tí ẹnìkan wá ló fẹ́ jẹ́ kó ṣẹ ni, kí wọ́n máa sọ pé ṣé wo nìkan ni. A ní òdẹ̀yìn lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí tó bá ti jẹ́ pé nǹkan tó máa máǹfààní bá gbogbo aráàlú ni. Bàbá Ayọ̀ Adébánjọ ò mà ní rẹ̀wẹ̀sì. Gbogbo nǹkan tó bá yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yẹn láti rí i pé gbogbo ẹ̀ ló já sáyọ̀ fáwọn aráàlú, gbogbo ẹ̀ ló máa ṣe. Ṣé ẹ wá rí lónìí? Ó yẹ ká gbé òṣùbà ọ̀kàrẹ̀ fọlọ́ọ̀gbé bàbá Ayọ̀ Adébánjọ, ká rìnrìn àjò lórí irú ipa pàtàkì tí bàbá Ayọ̀ Adébánjọ tó kó, tó mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ó láwòfín láti ìgbà èwe títí di ìgbà tí bàbá fi sílẹ̀ bora bí aṣọ. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé Bọ́lá Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Ayọ̀ Adébánjọ wà lára àwọn tó jẹ́ ìrókò ńlá tó fẹ̀yìntì tí wọ́n sọ ọ́ di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún náà lọ́hùn-ún? Ẹ mọ̀ àbí? Abẹ́ ẹ mọ̀, ó yẹ ẹ súnmọ́ bí o. Ẹ jẹ́ ká wá lọ kọ́ nípa bàbá Adébánjọ. Ká wá bẹ̀rẹ̀ láti lẹ́tà tí ààrẹ Bọ́lá Tinubu kọ ní ìgbà tí ó fi ń kèdárò pé bàbá Adébánjọ ti jẹ́ Ọlọ́run nípè. Nínú lẹ́tà tí ààrẹ kọ, ààrẹ jẹ́ ó di mímọ̀ pé gbogbo èèyàn ló mọ̀ pé bóun ṣe wà yìí, ọgbọ́n inú tí bàbá Adébánjọ ní, òun lòun máa ń fẹ́ yálò ní gbogbo ìgbà, nítorí pé gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú òṣèlú àti ìṣèjọba àwa ara wa tó máa rọ mẹ̀kúnnù lọ́rùn, òun ni bàbá máa ń gbé lérí ní gbogbo ìgbà. Kìdẹ́ rẹ̀wẹ̀sì, ó jẹ́ nìkan tó jẹ́ pé n tó bá ti lóun fẹ́ ṣe báyìí, òun ló máa ṣe o. Bí iná ń jó, ògiri bàbá ò sá o, torí pé bàbá mọ̀ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn gbogbo nǹkan táwọn bá ń ṣe nítorí aráàlú, ayọ̀ ló máa já sí. Nínú ọ̀rọ̀ ààrẹ, ó ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tá à ń pè ní Nàìjíríà, gbogbo àwọn ìlànà, ètò àti ìbáraẹnijíròrò pọ̀ tí bàbá máa ń ṣe pẹ̀lú òun àti àwọn tí wọ́n jẹ́ aṣáájú olóṣèlú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè yìí, òun ni ó ti mú ìgbòòrò bá ètò òṣèjọba àwa ara wa. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù náà ni wọ́n ń fún àwọn ní ipa ọgbọ́n àti ìmọ̀ tó máa jẹ́ kí gbogbo ẹ̀ di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Lóòótọ́ ni pé bàbá ti kú o, ṣùgbọ́n akọni kì í kú. Akọni máa ń sùn ní, nítorí pé gbogbo nǹkan tí bàbá kọ́ òun pátápátá, òun ni òun máa rántí. Bàbá Ayọ̀ Adébánjọ jẹ́ àgbà ọ̀jẹ̀ olóṣèlú. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ ó wà lára àwọn tí wọ́n ń pè ní elder statesman, ìyẹn àwọn tí wọ́n máa ń tòlú ní ti dáadáa. Bí ìlú bá ń rojú, bí ìlú ò bá fẹ́ ráyè, wọ́n á máa pe àwọn àgbààgbà pé kí wọ́n jókòó, kí wọ́n wá ṣàlàyé ọ̀nà àbáyọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé amòfin tó mòfin gidi gan-an ni bàbá Ayọ̀ Adébánjọ? Ó jẹ́ ọ̀kan lára àwọn tó kù nínú àwọn tí wọ́n ń pè ní Generation of Nationalists and Independent Heroes, àwọn tó wọ́n jìjàgbara fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò sá nínú òjò nínú òrùn. Ọ̀kan lára wọn ni bàbá Ayọ̀ Adébánjọ o. Ní ìgbà tí ìlú ń gbóná janjan ní June 12, 1993, àwọn ìwà akọni tí bàbá wù, òun ló jẹ́ èyí tẹ́nikẹ́ni ò lè gbàgbé o. Bí wọ́n ṣe sọ pé ìbò June 12, 1993, ìyẹn ìdìbò ààrẹ.
Òun ni àwọn ti fagilé lẹ́sẹ̀kẹsẹ̀ ní bàbá Ayọ̀ Adébánjọ ni wọ́n ti darapọ̀ mọ́ National Democratic Coalition, ìyẹn NADECO. Wọ́n wá jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n ń ké tantan pé àwọn ò ń fẹ́jọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, kólógún kẹrù ẹ̀ kó máa lọ. Ní tó yẹ kó ṣe kọ́ ni wọ́n ń ṣe yìí. Bàbá máa ké tantan, a máa jìjàgbara, bó ti ń lù wọ́n lọ ń padà síbẹ̀, bó ti ní lọ jókòó, ṣé wọ́n nìkan ni ló ń sọ pé rárá o, èmi nìkan kọ́, ṣùgbọ́n gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aráàlú alẹ́ mi ò ní dẹ̀yìn sẹ́ẹ̀. Ó dìgbà táwọn ológun bá tó kó gbá wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà kí n tó yé pariwo wọn. NADECO ni bàbá wà o, wọn ò dẹ̀ jókòó títí di ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun fi wò ó pé àsìkò ti tó káwọn dá ìjọba padà fún alágbádá. Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé lọ́dún 1999, bàbá Ayọ̀ Adébánjọ wà lára àwọn tó ṣe pàtàkì nínú ẹni tó sọ Bọ́lá Ahmed Tinubu di gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy, AD. Àmọ́ bí ọjọ́ ti ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tí Tinubu àti Adébánjọ tí wọn ò fẹ́ máa gbọ́ra wọn yé tó lórí ọ̀rọ̀ òṣèlú àtẹ̀gbẹ́ òṣèlú, èyí ò túmọ̀ sí pé bàbá Adébánjọ àti Tinubu wọ́n wá dojú àtàtà o. Rárá o, ìfẹ́ àti ìbọ̀wọ̀fúnni tí Tinubu ní sí bàbá òun ni ò já létí ní ìgbà kọ̀ọ̀kan títí bàbá tó fi jẹ́ Ọlọ́run nípè. Ní ìgbà tí bàbá Ayọ̀ Adébánjọ wà láyé, àwọn kan á máa sọ pé ṣóun nìkan gan-an ni, àà tó bá ti ní báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan òun kò ní í yí padà. Báyé bá ń gbọ̀tún, bó bá ní tẹ̀sí bí ayé tẹ̀sí, á ní rárá o, òun ò tẹ̀sí bí ayé tẹ̀sí o, òun á dúró ṣinṣin lórí nǹkan tóun bá rí gẹ́gẹ́ bí òótọ́, nítorí pé òun mọ̀ pé gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ nínú òṣèlú tóun sì jẹ́ ọmọ Yorùbá pọ́nbélé, òun gbọ́dọ̀ máa gbé pẹ̀lú àwọn ìlànà tó ní í ṣe pẹ̀lú ìjẹ́ ọmọlúàbí ní gbogbo ìgbà. Kóun wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ torí kí làwọn èèyàn fẹ́ sọ, kóun máa ṣe ní tó yẹ kóun ṣe lásìkò, kóun bẹ̀rẹ̀ sí ní pẹ̀pẹ́ ọ̀nà. Rárá o, sọ̀hún láàrin o, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ajé rẹ̀ ní mú òun pẹ̀kọ̀rọ̀ bóun ṣe wà yìí, torí pé ntọ́lọ́hún bá máa fún òun tó wá máa bu òun gẹ́gẹ́ bí èèyàn, òun mà lòun máa ní. Kì í ṣọ̀rọ̀ ọ̀yàn kéèyàn máa sá kíjokíjo káàkiri. Ohun tóun bá ti rí i pé òótọ́ ni báyìí, òun lòun máa dúró lé lórí o. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ló dáa láwùjọ. Ó láwọn èèyàn máa sọ fóun pé ó ò tiẹ̀ lè lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ èèyàn kan ni. Òun ò kí ń bẹ̀bẹ̀ o, torí pé bàbá Awólọ́wọ̀ gan kì í bẹ̀bẹ̀. Ohun tó bá ti gbọ́, ohun tó bá dẹ̀ ti mọ̀, tó ti wòye gẹ́gẹ́ bí nǹkan tó máa dáa fáráàlú àti nǹkan tó mọ̀ pé ìjẹ́ ọmọlúàbí òun kò nídìí nǹkan tí wọ́n máa máa yẹ̀wò ní gbogbo ìgbà, òun ni òun máa gbéṣe o ní tòun. Bàbá Ayọ̀ Adébánjọ wọ́n jẹ́ ẹnìkan tí bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ ti máa mọ gbogbo bí ìrìn àjò ẹ̀ka òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà bó ti lọ. Bàbá Ayọ̀ Adébánjọ nígbà tí wọ́n jẹ́ ọmọ ọdún 14, ìyẹn lọ́dún 1943, wọ́n bá àwọn tí wọ́n ń pè ní Zikist Movement, wọ́n bá wọn rìn láti ọmọ ọdún 14. Àwọn Zikist Movement yìí, àwọn ni wọ́n fẹ́ lé àwọn British colonialist, àwọn tí wọ́n jẹ́ amúnisìn ìlú òyìnbó, wọ́n fẹ́ lé wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ní tipátìkúùkù, léyìí tó jẹ́ pé ó yàtọ̀ sí gbogbo ohun táwọn èèyàn ń sọ ńgbà náà pé wọ́n á máa kọ lẹ́tà sáwọn amúnisìn ní pé kí wọ́n kúrò. Àwọn Zikist yìí, àwọn ni wọ́n jẹ́ olólùfẹ́ àwọn National Council of Nigeria and the Cameroon, NCNC, léyìí tí Dr. Nnamdi Azikiwe tí wọ́n jẹ́ olùdarí fún. Àmọ́ nígbà tí Action Group, èyí tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n fìyẹn léde lọ́dún 1951, Bàbá Ayọ̀ Adébánjọ kúrò lábẹ́ NCNC gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ó bọ́ sọ́dọ̀ Awólọ́wọ̀. Action Group ló wá bẹ̀rẹ̀ sí ní fọn rere nígbà náà pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ló yẹ kó jẹ́, ètò ìlera ọ̀fẹ́ ló yẹ kó jẹ́, kí wọ́n ṣe àyípadà tó nípọn sí gbogbo àwọn ìgbèríko káàkiri, káyé dẹrùn fún gbogbo mùtúmùwà. Action Group mà ló ń polongo ẹ̀. Adébánjọ nígbà náà ó bẹ̀rẹ̀ sí ní fọn rere pé Afẹ́nifẹ́re lòun, aṣọ yẹn dẹ̀ lòun máa gbé wọ̀ títí di òpin. Òun sì ni bàbá wọ̀ títí ọjọ́ ogbó tó fi jí Ọlọ́run nípè. Ní 1959 tí wọ́n ṣe general election, ìyẹn ètò ìdìbò kan kí wọ́n tó ṣe ti àwọn ọdún míì, Action Group ni ó wọlé gẹ́gẹ́ bí Pan-Nigerian Party. Wọ́n gba seat 25, ìyẹn wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n dìbò yàn wọlé tí òǹkà wọn jẹ́ 25 ní Northern Region, 14 ní Eastern Region, 33 ní Western Region, wọ́n sì ní ẹyọ kan ṣoṣo ní Federal Territory of Lagos. Ìgbà yẹn Èkó ni, kì í ṣe Àbújá. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo àwọn ọ̀gbà yìí làwọn èèyàn ń wò ó pé à Action Group wa mọ nǹkan tó ń ṣe báyìí, àbí bó ṣe wá wọlé yìí, ṣé wọn àwọn èèyàn ò ní bẹ̀rẹ̀ sí ní kúrò láti Action Group lọ sínú ẹgbẹ́ òṣèlú míì? Àmọ́ o, ìgbà tí wàhálà fẹ́ bẹ̀rẹ̀ láàrin NCNC, èyí tí Azikiwe tó jẹ́ olórí fún, àti Awólọ́wọ̀ nígbà náà lórí ẹni tó máa jẹ́ ceremonial governor general àbí president, tí wọ́n fẹ́ máa da gbogbo ẹ̀rú, Adébánjọ ń jẹ́ ó máa yé àwọn èèyàn ńgbà náà pé ṣé bó ní bó ṣe yẹ kó tó, ó dẹ̀ ní bó ṣe yẹ kó rí, torí pé nǹkan tí gbogbo wa bá jọ fojú wò báyìí, gígùn ló máa ń gún. Àmọ́ nígbà náà tó rí pé kò fẹ́ gbọ́, àwọn èèyàn kan ò dẹ̀ fẹ́ gbà, ọmọdé ara àwọn sì lòun, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi treason and felony, wọ́n ti fi ń kan Awólọ́wọ̀ àti àwọn 26 míì, 26 nígbà náà. Kíá, Adébánjọ, béèyàn bá ti ń kọ́ṣẹ́ ní ń kọ́ yàrá, mọ̀jàmọ̀sá dẹ̀ ní iye akíkanjú, akin tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, ogun ló ń kó gbogbo wọn lọ. Kíá, Adébánjọ ti gbé báàgì ẹ̀, ó ti fọ́n dàgbé, ó ti dórílẹ̀‐èdè Ghana. Ìgbà tí ìjọba Tafawa Balewa táwọn ológun tún gbàjọba lọ́dún 1966 yẹn ní January, lẹ́yìn second coup ní July 1966 náà lẹ́lẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n mú gbà náà, gbogbo wọn lọ́ọ́ filẹ̀ nínú ẹgbẹ́ Action Group. Wọ́n wá sọ Awólọ́wọ̀ di finance minister, ìyẹn alákòóso fún ètò òṣùná. Ní Second Republic, Action Group ti wá parúkọdà, wọ́n ti ń jẹ́ Unity Party of Nigeria, ìyẹn UPN. Lásìkò tá à ń sọ yìí, àwọn kọ́ ló gbégbá orókè nínú ètò ìdìbò National Party of Nigeria ní NPN, èyí tí ó mú kí Adébánjọ àtàwọn mìíràn kí wọ́n padà wá sínú ẹgbẹ́ yìí. Ṣé ń fọkàn bá mi lọ, ẹ̀yin lólùfẹ́ wa? Mo sọ ní ṣáájú pé bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ nípa bí gbogbo òṣèlú àti ìdàgbàsókè ẹ̀ ti lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Bàbá Ayọ̀ Adébánjọ wà lára àwọn kan tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Campaign for Democracy òun ló gbàlúgbàgbòrò kan lẹ́yìn tí wọ́n sọ pé ètò ìdìbò June 12, 1993 òun ni wọ́n dànù. Ṣé wàá rí Campaign for Democracy yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ wọ́n ń ṣera wọn lóṣùṣù ọ̀wọ̀ àti ọ̀kan pẹ̀lú wọn. Ọ̀kan lára àwọn tí Campaign for Democracy bẹ̀rẹ̀ sí ní bá gbìmọ̀ pọ̀ láti di ọ̀kan ṣoṣo ní Afẹ́nifẹ́re, tó jẹ́ ẹgbẹ́ kan tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń lọ láwùjọ àti ọ̀rọ̀ àṣà, léyìí tí Action Group ti kọ́kọ́ ní nígbà náà ní Old Western Region. Afẹ́nifẹ́re ni ó bẹ̀rẹ̀ sí ní ní àwọn àfojúsùn tó ní í ṣe pẹ̀lú ìmú ìdàgbàsókè bá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì mú ayé dẹrùn fún ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn Yorùbá. Campaign for Democracy ló ní àwọn aṣáájú bíi Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, Frederick Fasehun àti àwọn àgbà ọ̀jẹ̀ mìíràn. Wọn a máa ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re bíi Ayọ̀ Adébánjọ àti ẹnìkan rí tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara, Sẹ́nitọ́ Cornelius Adébáyọ̀. Bẹ́ẹ̀ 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 òun láfẹ́nifẹ́re ṣe bẹ̀rẹ̀ o, tí gbogbo wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pọ̀. Wọn ò tún wá sinmi o. Nígbà tí wọ́n pa bàbá Rìwánì nílé rẹ̀ lọ́dún 1995, tí wọ́n tún kọjá lọ, tí wọ́n tún pa ìyàwó MKO Abiola, bàbá Ayọ̀ Adébánjọ, wọn ò mà sá, wọ́n dúró. Wọ́n lọ darapọ̀ mọ́ àwọn National Democratic Coalition, NADECO, láti 1993 títí wọ 1999. Òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n mú àwọn tí àfojúsùn wọn tí wọ́n bá tí wọ́n mu pẹ̀lú àwọn nǹkan tí ẹgbẹ́ yìí nílò láti ṣe. Wọ́n wá ń bá àwọn èèyàn gbìmọ̀ pọ̀ láti mú ìgbòòrò bá orílẹ̀-èdè Nàìjíríà. Afẹ́nifẹ́re tún wá pàmò pọ̀ pẹ̀lú Alliance for Democracy ní ẹgbẹ́ òṣèlú AD. Ní ìgbà náà, wọ́n fi Ambassador Tanko Yusuf ṣe alága ẹgbẹ́, wọ́n sì fi Ayọ̀ Adébánjọ ṣe igbákejì Alága ẹgbẹ́. Adébánjọ ni ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí alágbára ńlá tó di gbogbo ẹgbẹ́ AD mú ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ó ní ìgbà tó máa wà lórí oyè, àwọn nǹkan méjì tó ṣe gbòógì òun ni ó ń bá fínra. Àkọ́kọ́ ni ètò ìdìbò ọdún 1999. Lẹ́yìn èyí, òun náà ni ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkó. Kì í ṣèní, kì í ṣàná, òun lètò ìdìbò ìpínlẹ̀ Èkó ti rí bí ó ṣe rí. Ṣé ẹ rántí pé Afẹ́nifẹ́re ó ti gbìmọ̀pọ̀ pẹ̀lú AD nípínlẹ̀ Èkó? Gbogbo wọn ìmọ̀ wọn ò ṣọ̀kan. Nípínlẹ̀ Ondo, ìmọ̀ wọn ṣọ̀kan. Láti gbogbo bẹ̀ lọ lóníkálùkù ti mọ òun ni gbogbo wọn ti mọ ohun tó yẹ kó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ayọ̀ Adébánjọ ṣáà ṣe títí tí Bọ́lá Tinubu fi di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 1999. Látìgbà náà o, bàbá Ayọ̀ Adébánjọ tún kúrò. Bàbá Reuben Fásọ̀rántì tó wá láti ìpínlẹ̀ Ondo, òun ló di ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Yìí kò túmọ̀ sí pé bàbá Ayọ̀ Adébánjọ kò mọ ohun tó ń ṣẹlẹ̀ mọ́ nínú Afẹ́nifẹ́re o. Àmọ́ lọ́dún 2023, bí ètò ìdìbò ààrẹ ti ń súnmọ́lé, Afẹ́nifẹ́re sọ pé lápá ọ̀dọ̀ tàwọn, ẹni tó máa ṣèlú dáadáa, tá a rìn ní àrìnyè, tí gbogbo mùsùlùmùwà, ẹrú àtọmọ, tí wọ́n á di ẹni tí àlàáfíà dé bá, tí wọ́n á jẹ mùdùnmúdùn òṣèlú àwarawa, òun ni àwọn fẹ́ ń tàwọn o. Báwọn dẹ̀ ṣe wà yìí, nínú kí ipò ààrẹ lọ sọ́dọ̀ àwọn South South àbí Eastern Nigeria, nítorí pé South West àti North òun ni wọ́n ti ń gbégbá orókè nínú ètò òdìbò ààrẹ látọdún 1999. Ní tàwọn ọmọ ẹgbẹ́ Labour Party àti Peter Obi, òun ni àwọn fẹ́ gbárùkù tì. Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀ o, nítorí pé àwọn kan ò gbọ́ sí Ayọ̀ Adébánjọ lẹ́nu, wọ́n lọ tẹ̀lé Reuben Fásọ̀rántì, ẹni tó jẹ́ pé ààrẹ Bọ́lá Tinubu òun ni òun gbárùkù tì ní tiẹ̀. Eléyìí ò jẹ́ wàhálà fún Ayọ̀ Adébánjọ ò, nítorí pé gbogbo nǹkan tó yẹ kó ṣe ló ń ṣe. Kódà kó tó kú gan, Bọ́lá Tinubu a sì máa wá bá ń lé wọn, a sì máa sọ̀rọ̀ léyìí tó ń rán wa létí pé bọ́mọlẹ́yìn bá ń jà nítorí òṣèlú, àwọn tẹ́ ń torí ẹ̀jà wọn ò para wọn o. Kódà ọ̀rẹ́ ni gbogbo wọn, wọ́n jọ ń jàkàrà lórí tábìlì kan náà ni. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni rán yín ṣe dé tòrutòru o. Ní February 14, ọjọ́ 14 oṣù kejì ọdún 2025, Ayọ̀ Adébánjọ wọ́n tẹ́rí gbaṣọ, wọ́n lọ bá Elédùà láti lọ jíyìn iṣẹ́ wọn. Àbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Bẹ́ẹ̀ bá mẹ́ni tó ń jẹ́ Ayọ̀ Adébánjọ, díẹ̀ rèé o lára àwọn ipa ribiribi tí bàbá Ayọ̀ Adébánjọ kó nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá.
Subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi